Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Mi fẹ́.
Ṣé London ló wà? Ṣé London ló wà?
Nàìjíríà ló wà.
Ah, ẹ mọ̀ ṣe ó dàbọ̀.
Ó ṣe. Ṣẹ̀rọ ọmọ yìí ti yàyàkuyà sí wa lọ́wọ́. Perry, látòní lọ ilé ọkọ láti ilé ọkọ ni wọ́n ti nífẹ̀ẹ́ lórí Facebook. Mohbad Mobank ti like ẹ. Ó ní kí n sọ, jẹ́ n ka comment fún ẹ, jẹ́ wọ́n ka comment. Wọ́n ní to see you yánnayànna. Mò ń bọ̀, ìyẹn kọ́. A máa gbé ẹ̀gún, a máa gbégún jáde fún ẹ. Jọ, Perry mi ń kọ́. Tell Perry I love her so much.
Okay, àǹtí mi.
Perry.
Àǹtí mi blushing.
Wọ́n ní Perry máa like ẹ o, mo like ẹ o. So single nìkan ni kò sí fún àwa ṣàbàrí ṣòkò ṣàbàrí yọ̀yọ̀.
Perry, Perry, Perry.
Ṣó ti ready láti lọ lé ọkọ àbótú ti ready?
Ó ti ready, ó ti ready, ó ti ready. Ọkọ gan tó ń rò nínú wípé òun fẹ́ jọkọ Perry, ó wà láàárọ̀ àrí láàárọ̀ yìí. Ọ̀rẹ́ yín.
Olórí ibú.
Wá wá wá, ẹ wá, kí ló ṣe, kí ló dé tí gbogbo yín ń bà ṣe acupuncture?
Nǹkan tèmi gan fẹ́ béèrè nìyẹn o.
Ẹ wá, ẹ wá, kí ló dé tẹ̀ ń bà ṣe acupuncture?
Tẹ̀ ní nǹkan tó Tinubu fẹ́ sọ, ọ ti ń drag Làgàtà o.
Tátún nìyẹn.
Ní life.
Ṣé wọ́n ń drag èmi ni?
Tẹ́lẹ̀ tẹ̀gbọ́n yẹn ṣe post bùrọ̀.
Ta ló lè sọ story acupuncture?
Àní wèrè nìyẹn, lunatic nìyẹn jàre.
Ta ló lè sọ story acupuncture?
Mo mọ̀ pé ẹ̀kọ́ wọn ti gbé sí kẹ́ mute o.
Èmi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú net.
Ó yá.
Ṣé tí acupuncture lè wá sọ story rẹ̀ fún ẹ tó jẹ́ pàrọ̀ fẹ́ help ẹ?
Wọ́n ń bà ṣe ẹ̀ gidi lọ́dọ̀ Kọ̀ǹfọ́. Kọ̀ǹfọ́ dẹ̀ ní òun máa fojú ẹ̀ hàn màbo. Mo wá wò pé ṣé ó lọ kọjá àyè ni?
No, bóyá kan fún ṣeré ni.
Bí ahẹ́ ẹ̀hẹ́.
Bí òun àti Jude lọ́jọ́ gòkè.
Onílé máa gbé ẹ wọlé padà lẹ́lẹ́kejì, mò ń bọ̀, jẹ́ sáré gbé Beauty B lórí yẹ, ìyẹn máa ń ṣèké káàkiri, ìyẹn máa ṣàlàyé.
Báwo ṣe mọ̀ bí ti bí yẹn cause trouble gidi ni.
Beauty B ó máa farabalẹ̀ ṣàlàyé fún wa ń sìn gbogbo nǹkan tá a mọ̀. Ah, Beauty B, èké íńtánẹ̀tì ẹ̀, íńtánẹ̀tì Bukky Jesse lọ mẹ́ẹ̀, server kan náà lòun àti Bukky Jesse máa ń lò.
Tí bá ti rí
Ọlọ́run ló mọ bó ṣe lọ connect mọ́ server, ó lọ connect mọ́ server Bukky Jesse.
Àṣẹ máa pè yín, ẹ̀ dẹ̀ máa tè.
Ó yá, máa bọ̀ lókè nínú òkè ní kó máa bọ̀, òkè ní kó máa bọ̀, òkè ní kó máa bọ̀, òkè ní kó máa bọ̀.
Ẹ drop FM.
Òkè yẹn ló ti lè ṣàlàyé dáadáa.
FM síbẹ̀ yẹn.
Òun àti jíjẹ.
Tí n bá miss kankan lórí, máa gbọ́, tí n bá miss kankan lórí ìkànnì, tí n bá ti pe BTB, BTB máa summarize everything fún mi very.
Mama D náà ní kẹ, Mama D náà sọ, Mama D náà mọ̀ pa ẹ̀ o.
Ah, òun náà, ah, ìyẹn náà tún íńtánẹ́ẹ̀tì, òun náà tún sharp.
Kẹ́ pé mo
Ṣe rí íńtánẹ́ẹ̀tì yẹn náà?
Lóòtú ẹ̀ tú ẹ̀.
Ah, BTB.
BTB, I wan see you, ó ṣẹ̀ mí o, but a máa sọ̀rọ̀ later.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Beauty B, Beauty B, Beauty B ó
Hold on.
Fún èmi gan.
Gbogbo yín ló ṣẹ̀ ní, kí ló dé? Hello. Yeah.
Kúkú sọ nǹkan tó ṣe bọ̀dà láti.
Ta ni?
Kí ló dé? Kí ló dé?
Ta ni?
Ẹyin mélòó?
Calm down, calm down, máa sọ nǹkan tó ṣe é sí.
Ó yá, sọ.
Ó ti gbà bọ̀dẹ̀.
Ètò ó ti kàtàkàtà tó sọ lọ́dọ̀ ìyàkọ́ fọ́ níjẹta tí ló sọ kàtàkàtà ló sọ bọ́tà àwọn.
Íńtánẹ́ẹ̀tì yẹn náà bad.
Èyí tó ṣẹlẹ̀ nìyẹn.
All right.
Òwò yàtọ̀ ẹ̀ sì ń dẹnu bò ní ìjọ yẹn níjẹta ni tí wọ́n ti sọ kàtàkàtà.
Ẹ jẹ́
Ọ̀dọ̀ bàbá tó lọ yẹn, wọ́n ti bẹ̀rẹ̀ wọ́ọ̀sẹ̀.
Ọ̀dọ̀ Paparano tó lọ yẹn ti brainwash ẹ̀.
Ẹ̀ ló sọ kàtàkàtà sọ níbẹ̀.
Abájọ ni ò ṣe wá síbí ìbáyìí mọ́, mo tẹ̀ ibi nítorí pọ́n bá àṣẹ ló ṣe ń sáńbì ni.
Èyí tó ń ṣẹlẹ̀ nìyẹn, èyí tó ń ṣẹlẹ̀ nìyẹn.
Ó yá, Beauty B.
Ọ̀dọ́ kan wọ́ọ̀tì lánàá, wọ́n gbé wọlé sókè ló ń kó àgẹ́sì bàbá Mohbad ló ń sọ bàtà wọn yẹn.
Alright.
Perry, kí ni mo ṣe? Kí ni mo ṣe fún ẹ? Ah, mo tún ṣe mọ́ mi kemcard.
Ó yá, kó tó sọ àwọn tó ṣe yẹn kọ́ ló mú gbé wá ṣe ń bí èké tó wá alámì tó ṣe lọ, àwọn ọmọ wo ló capture? Kí ló capture?
Bọ́dá láti, bọ́dá láti. Perry, wo, ní sùúrù, ní sùúrù, Perry. Ṣẹ́rí ní ìjẹta wà lórí platform Sister Comfy. Wọ́n ti bash Àìmọ̀pádé Nìkẹ́, ó náà ní secret bàbá lọ́wọ́ tó ti fi bash bàbá lọ. So wọ́n wá ìgbà tí wọ́n wá ń bú bàbá ní orí lórí Papariano. Wọ́n ṣe wá ṣe tán àwádìí wà lọ́dọ̀ Sister Comfy. Sister Comfy náà ó ń stream wọn o. Bó ṣe yá bí acupuncture àti juices bọ́n ṣe wá sọ́dọ̀ Comfy nìyẹn. Wọ́n ṣe wá ń parọ́ fún wa ní nǹkan tí etí wa gbọ́. Wọ́n bá ní ẹ kò rí bẹ́ẹ̀, ẹ Níkẹ́ ò rí bẹ́ẹ̀, kìíní kan wọ́n ní acupuncture. Ṣé nǹkan tí etí wa gbọ́ àbí nǹkan tí etí wa ò gbọ́? Èmi àti Bayo Billions bá ṣe attack acupuncture àti juices lọ́jọ́ yẹn nìyẹn. Ẹ acupuncture ṣàfẹ́ ká sọ̀rọ̀ Papariano àti Níkẹ́. Ó ní ẹ ipe àwa ó ní statement tó sọ lélẹ̀, ó ní wọ́n ń fọ̀rọ̀ justice make owó. Ní Kọ́fí wá sọ wípé ọ̀rọ̀ tó tiẹ̀ máa ń sọ yìí, ọ̀rọ̀ tẹ́ máa ń sọ lọ́dọ̀ yín yẹn, àwọn wo ló ń fi ọ̀rọ̀ justice make owó? Ṣe understand? Kò ṣàrọ̀rọ̀ sọ ẹ Níkẹ́ ẹ ó lóun ní evidence, ó dá mú evidence jáde. So gbogbo nǹkan tó ṣà ń ṣe lọ́jọ́ yẹn, ó ń side Níkẹ́ ni gidi gan. Bá ṣe ẹ̀tàn báyìí, ó tún padà lọ sọ́dọ̀ ẹ Papariano ọ̀gá wọn. Bọ̀bọ́ yẹn ti gbà bọ̀dé. Èmi náà tẹ̀ tí ń wà á dẹ péjọ tí bá rí bí báyìí, mo máa attack.
Ẹ ti lè kó wá bímọ, ìyàwó tá a fún gan, ó ti kọ sí wa lọ́rùn.
Ah, Níkẹ́ ló fẹ́ fẹ́ nísìn, Níkẹ́ ló fẹ́ fẹ́ nísìn.
Ó ti fall in love, ó ti fall in love.
Ọjọ́ yẹn lélẹ̀ ò bọ́dá láti.
Láti láti ẹ jẹ́ kí n take you back. Ṣe ń bójú tó sọ wípé Adéníkẹ́ bá ṣe ń ṣe ń pa acupuncture ló gòkè, ló ń sọ̀kalẹ̀, ló ń gòkè bẹ́ni tẹ́mi ẹ̀ fẹ́ pin. Ó sọ wípé
Àyànfẹ́ ò dáa. Yeah, she's a bad child.
Ah, tẹ́bá ọjọ́ yẹn ni mo mọ orí èèyàn tí acupuncture jẹ́. Ó dé ń side Níkẹ́ pé kò sọ bẹ́ẹ̀, ẹ Níkẹ́ ò sọ bẹ́ẹ̀, ẹ Níkẹ́.
Ìtorí ẹ wá imagine, ṣé tí n bá wà very careful tí mi ò ń bá àwọn èèyàn sọ̀rọ̀, ṣé mo jẹ̀bi? Because mo rí pé àwọn èèyàn mi ò wà stable. Ṣé ẹrẹ́yìn tí mo ti ṣàjọ yìí ni mo trust. Ẹ̀yìn tí mo ti ṣàjọ, mo ti yọ àkùmọ̀ ànìmọ́nì kúrò nínú rẹ̀ sí àbí?
Agúnmu.
No, àgúnmùkọ́. Mo ti yọ kọ̀ǹda kúrò nínú yín.
Ẹ ti yọ èpò kúrò ní àlìkámà.
Alikama, God bless you. Èmi náà jagun kí n tó rí irú yín ṣàjọ ni. Mo ẹ mọ àwọn tájọ ń bọ̀ tó jẹ́ pé wọ́n ti lọ. Ṣé ǹjẹ́ ẹ rántí Winners náà? Ṣé ẹ rántí Winners?
Ah, Winners ti lọ, ó ti lọ.
Àwọn kan tún nìyẹn.
Ó ti lọ. Ah, nǹkan tí yẹn ń sọ lẹ́nu ò
Ṣé ẹ rántí the Prince?
Ó, ah, ó ti lọ, ó ti lọ.
The Prince wà pẹ̀lú wa, wọ́n ti wà pẹ̀lú wọn lọ.
Wọ́n ti Wọ́n ti lọ tipẹ́tipẹ́.
Ó ti lọ.
Wà pẹ̀lú irọ́ irọ́. The Prince ṣì wà pẹ̀lú wa.
Ó ti lọ.
Agbo àbàtì gan lé irọ́ wọn lọ, irọ́ wọn lọ. Ibi téèyàn sọ lọ́wọ́ àbẹ̀ wọn lọ.
Bẹ́ẹ̀ ni.
Wọn lọ.
Bẹ́ẹ̀ ni, wọn lọ. Wọ́n lè ṣàkó lọ, wọ́n ti padà sílé.
Ah, Ọlọ́run ṣe ayé.
I voice sounds familiar. Adelove. Oh, really?
Very very, kí ló ní mo ṣe fún ẹ?
Ẹ̀hẹ́n, back to you, bọ́dà láti ṣe rí gẹ̀ yìí kó máa calm down yẹn, Juicy Beauty Bee yìí. Ogúnbọ̀dà wa kan tájọ wà lórí justice for Mohbad, wọ́n dẹ̀ fẹ́ ju ẹ̀sùn.
Ẹ ṣe ni àrífín.
Ọ̀dẹ́ ìwo ni mo bú?
Ó dẹ̀ bú Bẹ́ẹ̀rì Bẹ́ẹ̀rì, ó tún bú sister wa kan, ó tún bú sister wa kan tájọ wà nínú justice níjẹta.
Hello.
Wọ́n ti bó èmi náà, wọ́n pè mí ní
Atúni àyànfẹ́, àyànfẹ́, ṣé mi wá lẹ́rìn ànífín? No, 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 ẹ jẹ́ ká yọ
Ìwọ náà kì í ṣẹnu àrífín náà, ó ń ṣeré ní ó ṣeré ní, no, no, no.
Wọ́n náà kì í ṣe ẹnu àrífín, ṣùgbọ́n máa calm down, mo ti ní máa pè é ni.
Ó yá, kí ni mo ṣe?
Ó yá, Beauty Bee. Òbúbọ̀dà wọn, wọ́n dẹ̀ láwọn ń ṣeré lọ́jọ́ tẹ̀jọ́ wà lọ́dọ̀ Àrífà. Wọ́n wá láwọn ń bá Àrífà ṣe ni pé kí Àrífà play orin Orlando Ọ̀wọ̀ tí ó sọ pé lálágbọ̀n, something like that. And because bọ̀dá yẹn, mo mọ̀ pé he is truly for justice, so by man sọ̀rọ̀ mi by gbọ̀nsẹ̀ the way we máa ń kápá àwọn èèyàn. Ìgbà kan wá ní Beauty Bee, wọ́n ní à Beauty Bee, èèyàn wa náà ní Beauty Bee. Kí ló dé tára lé wá?
Ta ló bú?
Perry, hold on, hold on. Ó ti yé mi, mi ìmọ̀ ẹni yẹn, ṣé you get? Ọjọ́ yẹn, àwọn anti justice yẹn attack Bọ̀bọ̀ yẹn lọ́jọ́ yẹn, ṣé understand? Ó tó ẹ ṣe mọ̀ pé ní ọ̀dọ̀ àwọn tèmi, wọ́n ń kọ kinní kan làlágbọ̀n bàbá ẹ bàbá Mohbad, ṣé understand? So bí mo ṣe wá gbọ́ wípé play that kinní kan làlágbọ̀n, ah, mo rò pé bóyá ọ̀dọ̀ àwọn anti-justice ni, ṣé understand? Ni mo wá fi ta sí mi ò tí bá mọ̀ pé in fact later mo wá rí pé ẹni yẹn gan follow me, so I had to, it's not as if I did it intentional, but ohun tí mo ti gbọ́ lọ́dọ̀ wọn wípé bàbá kinní kan làlágbọ̀n, yes. Báwo ṣe máa attack? Báwo ṣe máa attack? No.
Beauty BK. Beauty BK.
No.
Ẹ gbẹnu sàn fẹ́ràn gbẹnu sàn.
No, kò possible, kò possible. Ẹ bá mi sọ fún wọn kọ́ má bínú. I am not that type. I'm not that type. Just tell him I'm sorry.
No problem, it's fine. A máa jíṣẹ́ fún ìwọ náà.
Gbọ́gbọ́gbọ́ngbọ̀ tó ń ṣe, Bukky Jesse ti sọ díjọ́ Wàsíù Àyìndé.
Mummy Kẹ́ńtà tálẹ̀ sọ pé mo tún rà
Ó yá, Kẹ́mkẹ́mká ló yá. Next to you. Beauty
Ó ní èèyàn Ẹni yẹn èèyàn torí arífà wà lórí live kan pẹ̀lú Perry pẹ̀lú success.
Tó bá ready. Caterpillar Ni màá wá fi wọ̀.
Torí ẹni tó lọ ṣe live lọ́dọ̀ ẹ̀ yẹn, òun ni mò ń sọ yìí, ẹni yẹn 419 ni, ó lè.
Perry.
Ó lè lárífà lọ ṣe
Ọ̀rẹ́ mi kan lórí Facebook.
Ní ọ̀dọ̀ ẹ̀.
Wọ́n ní tó bá kọ̀, wọ́n ní tí bá ti yọ̀ǹda ẹ̀, tó bá kọ̀ tó lọlé ọkọ, pé caterpillar náà máa fi wọ̀ ẹ́.
Ó wá ń bú ẹni yẹn, ẹni yẹn wá pè mí, wá fẹjọ́ sùn mí.
Ẹjọ́ ta lẹ fi sùn?
Àná nìyẹn, àná nìyẹn.
Pé fake account lẹ́ni yẹn ẹ àná, fake account lẹ́ni yẹn.
Ẹ pa tap, ẹ pa tap náà.
So ẹni yẹn wá ń sọ.
No, ìgbà tí ẹ ó yẹ pọ̀ kẹjẹ kí n sọ̀rọ̀. Ó yẹ mute kẹjẹ kí àná ẹ kíní ni mo tiẹ̀ rí Arífà ni mo rí lórí live tí mo fi gùn òkè lọ. So ìgbà tí Arífà wá, ẹ mọ bá Arífà ṣe máa ń pa àwọn ọ̀fọ̀ ẹ̀yẹn, kíní kan kíní kan kíní kan kíní kan. This guy, this person just came in and said ẹnu yìí náà ni. Ah, and I'm like, ah ah, ṣó o gbádùn àbí nǹkan kan, ṣe understand? I don't know if that person is for job, but mo mọ̀ pé fake account. I went to check. Èmi tiẹ̀ wá kọ síbẹ̀, àbí you be Wunmi? Ṣé understand? I wasn't taking it too far, but ọ̀rọ̀ tí Arífà ń sọ tó wá ń sọ wípé ẹnu yìí náà ni ẹnu tó gbé ẹ dé ẹ̀wọ̀n. So àwọn ọ̀rọ̀ yẹn ò dáa náà. Ẹ tíyàn kan bá lọ fẹjọ́ sùn pé èèyàn kan attack, what did you tell the person tí ẹ attack? Ṣé understand?
Ẹni yẹn kọ́ ló ń sọ, arífà kọ́ ló ń sọ, èèyàn arífà ni ẹni tó ń sọ̀rọ̀ yẹn, ẹni tó lọ sórí live ẹ̀ yẹn gangan, ó lè ní scam ní lórí bíbá. Mo lè ti jẹ́ kárífà bá ń gbọ́ live yìí, mo ti jẹ́ kárífà mọ̀ pé nìyẹn scam.
Ẹ lè bá mi share lórí Facebook.
Mummy Kemcard, Mummy Kemcard.
Òun ní jẹ́jẹ́ ó lè.
Mo ti gbọ́ bọ̀ Arífà lèmi rí lèmi fi lọ, but Arífà ló ń sọ̀rọ̀ lọ́wọ́, ló ń ṣe àwọn ọ̀fọ̀ tó máa ń pa pé ẹni bá máa ṣe kíní kan èní ló máa mú ẹ, because ẹnìkan kọ comment pé ẹnu tó o ní náà tí o fi gbarẹ́lẹ̀ ní prison, ṣé you understand? Mo wá ni mo fi attack ẹni náà pé ni mo fi sọ̀rọ̀, kó ṣe pé bóyá mo kàn lọ attack ẹ̀, ṣe understand? Kò ṣe mi ò mọ jẹjẹ, so báwo mo ṣe fẹ́ gbèjà jẹjẹ? Arífà ló ń sọ̀rọ̀, ó dẹ̀ ń attack ẹ̀. Tó nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Àǹtí Bukky, ẹ wá sí kámẹ́rà.
Kò sí wàhálà.
Àǹtí PTB, ẹ wá sí kámẹ́rà.
Ah.
Ó tún fẹ́ fẹ́ Beauty B.
Ó dẹ̀ tán mi, ṣé ó dẹ̀ ṣí kámẹ́rà mi?
Ah.
Kámẹ́rà, ẹ ṣe kámẹ́rà, everybody, ẹ ṣe kámẹ́rà.
Ṣí kámẹ́rà mi, Prince.
Little baby, little baby, ah, Perry ṣí little baby sílẹ̀.
Èmi ò tiẹ̀ lè ṣí kinní mi tí wọ 1,000.
Ah, látijọ́ yìí.
Ah, mi accept àwọn request tí mo rí, mi fẹ́ kó má lọ já àwọn ohun mi kó má.
Wá. Ṣé ẹ ti copy kíní ẹ ni? Kíní tí mo ní kó copy dà?
Mo máa copy ẹ̀ láìpẹ́.
Kí n sáré bá ṣe ń bíbá kí n tó kú òun online. Gọ̀gọ̀gbọ̀ ń gbọ̀.
Gbọgbọgbọ ń gbọ. Everybody ṣe gbọgbọgbọ ń gbọ.
TikTok video.
Àti mo rí Sister Bukky Jesse tó ṣe ń jójú ẹ̀ bá mi wọ́n dúró ojú òtún lélẹ̀, ṣé gàlàlà lélẹ̀.
Ó rí pé olórí burúkú, olórí burúkú, Olórí burúkú kíní lọ gbé fídíò yẹn, wá ń bú Bukky Jesse.
Bukky ti go viral.
Kí ló kọ tó ti bàjẹ́ fún yẹn?
Níbàjẹ́.
Ó ti bàjẹ́. Kí ni òní kò ní bàjẹ́ tó ti bàjẹ́ fún?
Olóòórùn yẹn, olóòórùn tẹ́ kó kìrìkà tó wọ̀ gan-an, last grade ni aláyé bàjẹ́.
Ijó Sister Bukky ti go viral gan.
Ah, àǹtí Bukky ń jó gàlàlà gàlàlà mà ló ń jó. Wọ́n wá ṣe ṣẹ̀ṣẹ̀ kan bí ẹsẹ̀ chicken.
Ṣé o ti send ẹ̀ sí mi?
Ṣó ti rí òun ni mo ti ń ṣe yìí o. Ìwọ tó bá fẹ́ ṣe TikTok follower, tó bá fẹ́ ṣe TikTok follower, contact me.
Ẹ wò bọ́lá tèmi nídìí 1,000 follower o.
$50, kí ló dé? Kí ló?
Ó lè rí. Kí ni wọ́n fẹ́ gangan lẹ́nu? Kí ló fẹ́?
Wọ́n wáyàwó.
Kí ló lóun fẹ́?
Everything.
Ilé ìkẹ́.
You cannot get everything in life.
Látijọ́ tó ti rí Perry ló ti wà confused.
Ah. Hey.
Ẹ̀mí ẹ àwọn sugar daddy mò ń fẹ́.
Ó dẹ̀ Perry dẹ̀ náà daddy ẹ̀ lòun máa ń fẹ́.
Láti kò ní bàjẹ́ tí wá type fún yín o, kò ní bàjẹ́ tí wà bíbà ẹ̀.
Kí ló wí?
Ó ní láti one thing is certain, if I catch your baba, e don finish for you.
Lápẹ́ máa bọ̀ lókè.
Kí lẹ wí?
Burúkú ọmọ ọ̀ràn kíran.
Mò ń bọ̀, mo sì wà lórí live.
Kó máa bọ̀ lókè, kó ṣí kámẹ́, kó máa bọ̀ lókè, ẹni kó máa bọ̀ lókè.
All right.
Kò ní bàjẹ́. Dem born your papa well.
Ní àwọn ọmọ òde.
Kò ní bàjẹ́, send request, send request. If e sure for you.
Olórí burúkú ẹnu náà tó ní káàkiri náà nìyẹn. Olórí burúkú, níbo lèmi àti bàbá ẹ̀ ti fẹ́ pàdé?
Jẹ́ kí fẹ́ràn gba ẹ̀ mú. Jẹ́ kí fẹ́ràn gba ìyá ẹ̀.
Níbo lèmi àti bàbá ẹ̀ ti fẹ́ pàdé? Ṣé mi àti bàbá ẹ̀ wà nù ẹgbẹ́?
Pàdé olórí burúkú èèyàn báyìí.
Iye mi àti ò lè pàdé táyé máa fi parẹ́ ni nǹkan tó kàn ṣẹlẹ̀ nìyẹn. Tó bá bá mi lu òyìnbó gan-an, ó ṣẹ̀dé ni wàá lọ bá àwọn dòrí ẹ̀ tán ṣẹ̀dé.
Olórí burúkú ó tiẹ̀ máa wo bọ̀dá láti.
Eh, send request tó bá sọ̀ fún ẹ.
Kí lorúkọ tó fi wà ń bíbá ẹ̀?
Kò ní bàjẹ́.
Náà ló wúlò wọlé.
Tó ti bàjẹ́ fún.
Ti bàjẹ́ fún un. Aláyé bàjẹ́. Send request if e sure for you. Ikú pa ẹ́ lẹ́nu.
Ṣèbí bóyá sọ pé tóun bá máa rí fóun àṣegbé òun àṣà òun gbà tó dẹ̀ máa rí fa wọn ò rí nǹkan farífa ṣe.
Send request náà ò dẹjọ́ olóṣì.
Eléré ibú.
Náà ò dẹjọ́ olóṣì.
Ah, Perry.
Wọṣọ ni o.
Perry.
Sá.
A ṣe mistake nǹkan kan.
Tún ni ẹ̀.
Owó tá a gbà lánàá, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn.
Ah, ó yẹ ìjà tètè dúpẹ́. Àgbàgbé ni ẹ̀yin èèyàn, ẹ má bínú.
Mo rò pé ní Mr. Muyiwa send kankan lẹ́ẹ̀kan.
Ẹ òun náà ok, ẹ jẹ́ kí Ayọ̀fẹ́dà ó ti bọ́lẹ̀ mọ̀mí láìtàn jẹ́ ń send nǹkan tó jẹ́ ń send ẹ̀ sí ẹ Perry kí wọ́n kà. Perry, Perry dà, Perry dà.
Ah, mo ti gbàgbé bẹ́ẹ̀
Wọ́n ti wọlé o, ó lóun dóṣ kitchen, kí lẹ fẹ́ ṣe fún ju èpè òṣì tẹ́ mọ́? Ṣe èpè yẹn náà mọ̀ yín náà, ẹ ó mọ̀ yín.
Ṣé wèrè mi ló ti wọlé yẹn?
Kémi bọ́lẹ̀ kó máa bọ̀, tó bá bí dá kó máa bọ̀ lókè, kó send request.
Ọlọ́run dọ́ṣ
Ẹ kémi bọ́lẹ̀ kó máa bọ̀.
Ebi kankan yìí dín kẹ́ mọ́lẹ̀ sẹ́yìn
Ẹ kémi bọ́lẹ̀. Bọ́lẹ̀ láti ẹjọ́ bèmí kó máa bọ̀. Kó máa bọ̀.
Send request if e sure for you, aláyébàjẹ́, send am.
Ta ni?
Aláyébàjẹ́ ni ó ti lọ kọ́ àwọn fake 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 ní ẹ̀, wọ́n ti pọ̀ bí báyìí.
Hello.
Hello, sir.
Hello.
Yes, sir. Yes, sir. Oníkọ̀pù òfìfo tó gùnkè ni. Oníkọ̀pù òfìfo tó bá ti bí yàrá yí ẹ̀dá gùnkè. Olóbùkún oníkọ̀pù òfìfo. Onímáikrófóònù òfìfo. Olòṣì. Wèrè tó ti bàjẹ́ fún tó bá ti bí ẹ̀dá gùnkè. Ó ò lè gùnkè tó ráyè yín ti bàjẹ́. Olórí burúkú gùnkè tó bá ti bí ẹ̀dá ìwọ́sà gùnkè.
Ẹ rí pé wọ́n lè Ìgbà tí mo ti change game mọ́ ọ lọ́wọ́, ẹ rí i pé kò lè sọ pé wọ́n máa arrest mi, wọ́n máa gbé mi mọ́, ẹ rí i pé kò lè sọ.
Ẹ
Ó lè wá ṣe sọ́nsìn.
Tó bá ti bí pọ̀nìpọ̀nì láyà àjà bàbá ẹ̀ dà tó jẹ́ bàbá ẹ̀ ló fokó díẹ̀ bí ẹ gòkè. Tó bá ṣọ̀ pé kí ṣe ọmọ àlè tó jẹ́ bàbá ẹ̀ ló bí ẹ, tó bá ń gbọ́ kó mọ́ gbọ́ o. Tó bá kí ṣe ọmọ àlè tó bá jẹ́ bàbá ẹ̀ ló bí ẹ, wọ́n ságùnkè kó dẹ̀ òkú kámẹ́rẹ̀ kárí ojú ẹ̀ tí olórí ibú ò lè gùnkè tó rọ́ ọmọ àlè ní ọmọ ìrankíran yẹn, ọmọ tí ò ríran, oníkọ́ọ̀pù òfìfo, wèrè tó ti bàjẹ́ fún, olóṣì tó lò fẹ́ dówú mi tóbi tóbi tó kọ́ lè dòwú mi náà ní gbogbo ohun tó ń ṣe. Olóṣì tó bá dẹ̀ ti do tó ti gba pátá nídìí ẹ̀, ó ti tán. Olóògùn olóṣì.
Ẹ má fún látẹ̀sán jù, ó ti tó.
Olóṣì Afẹ́rí ẹ lókè, afẹ́rí ẹ kó gùnkè kó dẹ̀ sí kámẹ́rẹ̀.
Kò lè gún bíbá àwọn set ẹ̀kọ́ ló wà bí.
Bọ́dá Láti, Bọ́dá Perry,
Olóṣì.
Ẹ ṣé jàre.
Block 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 him off jàre, wá distract wa ni.
Thank you. Ẹ má máa fún yàn látẹ̀sán bí ẹ ọ̀dẹ̀ block ẹ̀.
Adosh Kitchen yẹn àti òun, ó ti gbé fake profile wọlé, àwọn méjì yẹn, block them, wọ́n wá distract wa. Adosh Kitchen.
Okay.
Block him off and that.
Mo ti block yẹn, mo ti block ẹ.
Wọ́n wá distract wa ni.
Ọkẹ́ ni èmi fẹ́ kó máa wówó ẹjọ́ lẹ̀ ni mi ń bọ̀ wá bá ṣẹjọ́ Nàìjíríà. Gbogbo voice note tó send sí mi, gbogbo ẹ̀ ni mo ti pile up jọ.
Ẹ̀ńtáyẹ̀ ti bàjẹ́.
Gbogbo ẹ̀ pẹ̀lú bó ṣe ń bọ́ba ló ń rán ẹ̀ńṣẹ́, gbogbo ẹ̀ ló send sí mi. Mi ń bọ̀ wá bẹ ṣẹjọ́ o, mi ò tí ì mo yìí ń bọ̀ wá bẹ ṣẹjọ́ Nàìjíríà. Ní pile ẹjọ́, kó máa lọ wówó lọ́ọ̀yà lẹ̀ o. Kó máa lọ wówó lọ́ọ̀yà tó dálẹ̀ sand tó gbá, kó lọ wówó ẹ̀ lẹ̀. Mi ń bọ̀ wá bẹ ṣẹjọ́ Nàìjíríà, owó ló máa jẹ.
Ẹ̀dọ́nà, ẹ̀ mọ nǹkan tó dùn wọ́n jù. Ṣé ẹ notice láti ìgbà tá a ti yọ̀rọ̀ ọba kúrò, a ní peace? Ẹ rí i pé kò lè dùn ẹnu pé ẹ rí nígbà tó máa threatening sí i, kò lo tone tó ń lò tẹ́lẹ̀ láti fi threatening, àfi tó bá ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa tún lò padà. Ṣèbí ńgbà tẹ́ ẹ̀ ń lo ọba tẹ́ fi ń arrest yàn lẹ́ ń jẹ lọ. Ní ìsìn a ti yọ ọba lẹ́yìn yín, a ti settle pẹ̀lú ọba, a dẹ̀ ti ṣe apology fọba, a ti sọ fọba, ọba náà dẹ̀ ti join ní justice for Mohbad. A jọ ń ṣe justice for Mohbad. Kábíyèsí gan ní interest lórí justice for Mohbad. Àwọn náà fẹ́ mọkú tó pa Mohbad. Ṣe rí i pé ó ń dùn wọ́n náà ṣe ń japoro káàkiri, wọn ò ní content mọ́. Èmi ni mo ti change game mọ́ yín lọ́wọ́.
Wèrè mi tún ti kó sí wọlé o.
Mo ti block ẹ, mo ti block ẹ, mo ti block ẹ.
Ṣé ní Thursday ni? Ṣé ní Thursday ni? Tí àwọn òkú yẹn ò rọrùn wọ̀ ni? Ṣé ní Thursday táwọn.
Gbogbo aṣọ tó wọ̀ báyìí dirty ni. Gbogbo aṣọ dúdú dúdú báyìí ló máa ń wọ̀, very dirty. Ilé ìgbà pẹ̀lú.
Èèyàn tó dúdú ọ bẹ́ẹ̀ yóò dúdú ọ.
Very dirty.
Ó dúdú ọ, ó wá wà stinking.
Ọlọ́run dáríjì, ó dàbí àwọn ọmọ.
Bóyá dirty gan. Olórí aṣọ ẹni Tommy boy tó lóye ṣe máa ń pè ní Tommy boy.
Tommy boy.
Tommy boy ni. Olórí aṣọ ẹni Tommy.
Ẹ jọ tó rọ lọ, pẹ́ẹ́rì pẹ́ẹ́rì pẹ́ẹ́rì, bá mi ṣe thank you, bá mi ka kiri tí mo send sẹ́ kiri ká lè dúpẹ́ lọ́wọ́ àwọn.
Sì rí orí bó lẹ́sẹ̀ dẹ̀sẹ̀.
Orí WhatsApp náà, wo WhatsApp ẹ̀ náà.
Àti má dúpẹ́ lọ́wọ́ mi o, mélòó lẹ máa tẹ́ bá tún bẹ̀rẹ̀.
No, àwọn alọ́ba family wọ́n ṣe write up kan síta ni. Àwọn lọ́ba wọ́n ṣe write up sí wa ni. How many times la fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yìn àti ìdúpẹ́ tán gan, because àti ìparí ẹ̀ sì ń ṣe lọ, ẹ̀ tí ì ṣe tán, ẹ̀ sì máa ṣe bẹbẹ tójú báyìí lọ dáadáa.
Amẹ́ríkà nìkan ló ń sanwó ni, kí ni ó ṣẹlẹ̀ gangan?
Ta ló ń bá wí?
Pẹ́ẹ́rì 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 pẹ́ẹ́rì.
Bẹ́ẹ̀ni má jẹ́ àwa o.
Wá, Ayọ̀fẹ́ tó ti wọlé padà ni, ó yá, dá mi lóhùn náà wá.
Bẹ́ẹ̀ni má jẹ́ Amẹ́ríkà o.
Táwa London kì í sanwó ni. Táwa London kì í sanwó ni.
London wo kí lẹ̀ ń san? Tẹ́ ń san $5 $5.
Agbádúró owó yẹn látànà, á dúpẹ́ lọ́wọ́ àwọn fans.
$5, $10.
Ẹ jọ.
Owó láti bẹ̀rẹ̀ ní 500.
Mọ́mí láìtọ̀nù, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ń sáré ṣe kínní, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ń sáré correct ara mi yìí, ẹ jọ̀ọ́.
Ti gbé London rí náà. Ìyàtọ̀ wà níbẹ̀, the difference is clear.
Ẹ sọ̀rọ̀ tán, ṣe máa padà sí ọ̀rọ̀ yẹn.
Àǹtí, mo ń bọ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ àwọn tó ṣe nǹkan lánàá. Ẹ jọ̀ọ́, mo ó escape mind mi, ẹ jẹ́ ká correct ara wa straight away.
Ṣé ó yá kí n sáré dúpẹ́ ni?
Ó yá, ó wà nínú nǹkan tó fẹ́ kà, ó wà nínú nǹkan tó bá ti kà tán.
Yes, ẹ káàsán gbogbo ilé, ọ̀pọ̀ ẹ̀wà rè.
Àgbẹ̀, yọ earpiece, yọ earpiece.
Àbúrálà tí ok, ẹ káàsán gbogbo ilé.
Ẹ̀hẹ́, better.
Ẹ̀wà rè. Dear sir slash ma, on behalf of the entire Aloba family, we extend our heartfelt gratitude for your incredible support and generosity during this difficult time following the loss of our beloved Mohbad. The outpouring of love and financial assistance we have received through the fundraising efforts has been overwhelming and deeply touching. Your contribution have not only provided us with the financial means to manage the immediate expenses and arrangements, but have also offered us emotional solace. Knowing that Mohbad was cherished by so many, so many, your kindness and compassion have brought light into our lives during these dark days, and we are profoundly thankful for each and every one of you who have extended a helping hand. Mohbad was a loving son, brother, and friend to many, and the support we have received reflect the positive impact he had on those around him. Your donation, word of encouragement, and presence have been a testament to the love and respect he gained throughout his life. We would like to express our deepest appreciation to the organizer of the fundraising campaign, as well as to all the donors and supporters. Your collective efforts have provided us with the strength to carry on and honor Mohbad memory in the best possible way.
Thank you once again for your incredible generosity and support. We are forever grateful.
Mohbad gbé aago, mo fẹ́ bá ẹ sọ̀rọ̀.
With heartfelt thanks on behalf of the Aloba family, thank you to you all. Justice for Mohbad. Èmi ni mo fi yẹn sí o. Justice for Mohbad.
Justice for all.
Justice for all. Mohbad, sáré pè mí, mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ in private. Mohbad no wọ́kọ́. Mohbad, pè mí, mo fẹ́ bá ẹ sọ̀rọ̀. Mi mọ nọ́mbà tó ń lò ní méjèèjì tí mo ní. Pè mí, mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ in private. Mo fẹ́ já ẹ sí nǹkan kan. Tọ́ ó yá, Perry, ẹ sọ̀rọ̀ kẹ́ bá wa dúpẹ́.
Okay. Thank you so much, everybody. Good morning, good afternoon, good evening, anywhere you're scrolling from. Thank you so much. Ẹ ṣé àdúpẹ́ o. Ọ wa máa ròkè o. Àní lọ́kàntọ́ka tó mú mi o. Irú eléyìí ò ní kàn wá o. Wọn ní dá wa burú fún wa lágbára Ọlọ́run. Gbogbo ibi tá a rokùn re sí, tá a rokùn re sí, ẹlẹ́bùrúkẹ́, ajẹ́kéde wá wá rí.
Bá wa dúpẹ́ lọ́wọ́ àwọn tó dáwó lánàá, ẹ bá wa dúpẹ́.
Mo bàbọ̀ náà ni.
Ọ̀rẹ́, ọ̀rẹ́, ọ̀rẹ́.
Mo gbàgbọ́ náà. So ibi tẹ́tí mówó náà, àpò yín ò ní gbẹ o. Gbogbo ibikíbi tó bá ti náwó bá ẹ̀ bá wọn nájú bẹ̀ lágbára Ọlọ́run. Àwọn ọmọ wa wá ṣe fún wa jẹ lágbára Ọlọ́run. Ire níwájú, ire lọ́tún, ire lósì, ire lẹ́yìn, àwa wà rí lágbára Ọlọ́run. Thank you so much once again. We really appreciate. Justice for Mohbad. Thank you.
Àyànfẹ́.
Okay sir. Ẹ káàsán gbogbo ilé, ẹ káàárọ̀, ẹ káalẹ́. Ẹ ṣé gan ni, iná ò ní tán lọ́wọ́ yín. Gbogbo ibi tẹ́tí lọ náà ní wọbẹ̀. Ó kéré ó tóbi, ìbànújẹ́ ò ní kan ẹnì kọ̀ọ̀kan wa. A ò ní fi irú eléyìí, a ní fi sán, a ní dúdúró ìṣẹ́jú kan fún ẹnì kọ̀ọ̀kan nínú wa. A dẹ̀ ní dáwọ́ aburú fún ẹnì kọ̀ọ̀kan. Ẹ ṣé gan ni, I really appreciate yín. Gbogbo ìgbà tá a bá pè yín, òun lẹ máa ń dá wa lóhùn. Even ká tún délé ní ká sọ pé a fẹ́ dáwó fún èèyàn kan, ẹ tún máa dìde sí wa. Ẹ ò wò wípé ṣèbẹ́ dáwó lánàá àbẹ́ ṣẹ̀ṣẹ̀ dáwó tán ni. Ṣùgbọ́n fún gbogbo ìgbà tẹ́ fi ń dúró tì wá, kì í ṣe lórí ọ̀rọ̀ Mohbad nìkan, fún àwọn nǹkan tó bá nídìí help nínú justice yìí, ẹ dúró tì wá, ẹ ń ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ẹ ṣé gan ni, a dúpẹ́ lọ́wọ́ yín, a dúpẹ́ gidigidi gan ni lórí ìkànnì yìí lọ́dọ̀ lórí ẹbí. A dúpẹ́, àmọ́ lóore. Ẹ ṣé gan ni.
Mọ́mí ò yẹ wà.
Ẹ bọ̀dá láti.
Ẹ bá wa dúpẹ́ jọ.
Ah, ok. Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kálẹ́, ẹ̀yin mummy àti ẹ̀yin daddy wa, ẹ̀yin aunties, ẹ̀yin brother wa. Ẹ ṣé, adúpẹ́ o. Iná ò ní tán lọ́wọ́ yín o, àbùsí Olúwa o. Ẹ ṣé, ẹ kú gbogbo ìgbà tẹ máa dá sí àwọn help lórí ọ̀dọ̀ bọ̀dá láti. Ìfẹ́ tẹ ní sí wọn náà, lórúkọ Jésù, nǹkan tó máa bàfẹ́ náà jẹ́, Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹlẹ̀ o. Ọlọ́run á túbọ̀ máa fi ọ̀pọ̀ rọ́pò o. Àbùsí Olúwa o. Ibi tẹ́ ti mówó náà, níbi iṣẹ́ ni, ní gbogbo ọ̀nà, Ọlọ́run á túbọ̀ máa bù sí àpò yín o. Ẹ ní fi irú ẹ̀ gbá o, ẹ ní rúkú ọmọ o, ẹ ní rúkú ọkọ, ẹ ní ríkú ìyàwó. Ẹ lórí ọ̀rọ̀ justice, kò sí kankan nu wa tó máa fẹ̀mí ẹ̀ di lórúkọ Jésù. Nígbà tí a bá máa yayọ̀ justice, tá a bá máa gbà náà, tọ́lọ́run bá máa fi lé wa lọ́wọ́, tọ́lọ́run máa dójú ti Wùnmí, kò ní fi kankan nu wa ṣàwátì lórúkọ Jésù.
Ẹ ṣé gan.
Jésù Olúwa wa, àmín.
God of miracle.
Ẹ ṣé o, God bless you. Ọlọ́run wà pẹ̀lú yín o, gbogbo everybody tó dáwó. Ẹni tá a mọ̀ rí, ẹni tá a mọ̀ rí, a dúpẹ́ lọ́wọ́ everybody yín. Ibi tẹ́ ti mú kò ní gbẹ o. More, more, more blessing, more happiness nínú life everybody yín. God will continue blessing you. I will not say more than that. Ọkùnrin àti èèyàn tó dáa ni wọ́n. Bí ẹ ṣe ń bù bí bọ́ bá ṣe gbé pé à ẹ ṣàánú everybody, ẹ gbogbo yín ẹ máa ń yọ owó jáde. Ibi tẹ́ ti yọ kò ní gbẹ lórúkọ Jésù. Ọlọ́run tún máa bùkún mọ́ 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 lórúkọ Jésù. Ayọ̀lẹ́ máa rí o. Ẹ ní fi ìbànújẹ́ ṣe kọ̀ọ̀kan lórúkọ Jésù.
Ẹ ṣé.
God bless.
Ẹ ṣé.
Thank you.
Ẹ ṣé. Kemcard.
Ẹ lọ, ẹ káàsán.
Bóòní.
Olórí ẹbí.
Báwo?
À ń lo platform olórí ẹbí official láti fi dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe nǹkan lánàá àti ìdílé Alọ́ba náà tó appreciate wa, tó mọ̀ lóore láti dúpẹ́ lọ́wọ́ wa. A ní dá irú owó báyìí fún èèyàn kọ̀ọ̀kan nínú wa lágbára Ọlọ́run.
Nínú ilé Alọ́ba náà, lọ́dọ̀ gbogbo ẹ̀gbọ́n, àbúrò, ẹbí, ará, wọn ò ní fi irú eléyìí náà sọ fún wọn lágbára Ọlọ́run. Àwa náà ò dẹ̀ ní fi gbà á. Irú owó tó dá lórí tó dá kákàkiri platform GoFundMe tá a dá fún Mohbad yìí láti mọ orúkọ tó pa, wọn ò ní dá fẹ́nìkan kan nínú wa lágbára Ọlọ́run. Gbogbo wa àdínlójú ẹkún o, àdẹ̀ní nẹ́rẹ̀kẹ́ ò ṣe lágbára Ọlọ́run. Gbogbo àwọn tó wá dá owó náà, wọn ò ní kábàámọ̀ pé kí ló tó ṣe dá owó yẹn. Àbòsí ń tolóko, àbòsí ń tọlọ́sà o. Lágbára Ọlọ́run, wọ́n máa mọ̀ ọ́ sí dáadáa ni. Mi ní sọpọ́ wọn ò ní mọ̀, wọ́n máa mọ̀ ọ́ sí dáadáa ni lágbára Ọlọ́run. Gbogbo nǹkan yòówù tó lè máa sunkún sọ́lọ́run ní kọ̀kọ̀, Ọlọ́run á wá ru ọlá ilé ìtọ́ ṣe lánàá, á wá fi dá wọn lóhùn nílọ́po nílọ́po lágbára lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo wa náà tajà ń ṣàìsùn lọ́sàn-án àti lóru fún gbogbo òdádúró fún fi ẹsẹ̀ méjèèjì dúró lágbára Ọlọ́run. Gbogbo wa náà àní kábàámọ̀ lórí ọmọ, lórí ọkọ, lórí ara, lórí aya, lórí iṣẹ́ wa lágbára Ọlọ́run. Àbá Mohbad náà, Ọlọ́run bá mi rọ̀ wọ́n lọ́kàn o, Ọlọ́run bá mi dùn wọ́n nínú. Mohbad ló lọ, Ọlọ́run á wá fi ẹgbẹgbẹ̀rún ẹgbẹgbẹ̀rún ọmọ báyìí á wá fi dùn wọ́n nínú lágbára Ọlọ́run. Níparí justice, gbogbo wa la bá dúpẹ́ lágbára, bó ṣe máa jẹ́ nìyẹn.
Thank you. Thank you.
Mi náà lè dúpẹ́.
Why not if not?
Ah, ọpẹ́ tèmi pọ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ dá sí GoFundMe.
Ẹ̀yin náà, ẹ̀yin gan náà là ń dúpẹ́, ẹ wà nínú àwọn tá à ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀ náà.
Àti jẹ́ ń dúpẹ́, opportunity lélẹ̀ fún mi láti dúpẹ́.
Mo No, mo ti gbọ́ yín mà, mo gbọ́ yín mà.
Lọ́wọ́ gbogbo àwọn tó dá sí i, àyín gbogbo àwọn ọ̀rẹ́ mi tó wà ní London tẹ́ ẹ̀ sọ fún mi pé nítorí mo ti fi London lẹ̀ pé mi ò ń ṣèyàn. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo ṣe ń send ẹ̀ sí yín tí mo dẹ̀ ń sọ fún yín pé iye báyìí ni kẹ́ fi sí, ẹ má bá mi fi £5, £10 sí o. Tẹ́ ẹ̀ dẹ̀ ń bá mi fowó gidi sí, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́ gan-an lọ́wọ́ yín. Gbogbo àwọn ọ̀rẹ́ mi tó wà lamẹ́ríkà ń bí náà, mo dúpẹ́ lọ́wọ́ yín tí mi ń jù sí yín. Ìmí gan tó jẹ́ pé orúkọ mi lásán ló kọ̀ rí ń bẹ̀ pé ó attach mọ́, tó dẹ̀ ń fowó sí, tó dẹ̀ ṣẹ̀ máa send receipt sí mi. Tẹ́ bá rórúkọ mi ń bẹ̀ tó ń jẹ́ mẹ́rin, márùn-ún, mẹ́fà, kì í ṣe mi o, kì í ṣe owó mi gangan nìyẹn o, because tẹ́ bá fi owó sí GoFundMe, bá ní kí n forúkọ wọn sí, kò ní lọ, torí èmi mo ń send owó yẹn sí mi, màá wá fi sí, orúkọ mi ló máa hàn bẹ́ẹ̀. Àwọn ọ̀rẹ́ mi tó ń send owó sí mi ni o. Tẹ́ bá ẹ lè rórúkọ mi bíi mẹ́jọ, mẹ́wàá ń bẹ̀, kì í ṣe owó mi ní mẹ́wẹ̀ẹ̀wá o. Àwọn tó ń send owó sí mi tí mi ń fowó sí ni, àtàwọn èyí tí mi ń gbà lójú títì, tí mi ń tọrọ owó lójú títì, tí máa tún load ẹ̀ síbẹ̀. Gbogbo yín lẹ ṣé o. Àtàwọn tí mi ń raṣọ lọ́wọ́ ẹ̀ tó jẹ́ àwọn ọmọ jàmú, àwọn ọmọ akátánbí tó ń bá débẹ̀ tó ń fún mi lówó, tó mo ti máa gbé music wọlé tó máa fún mi lówó.
£10 owó gidi o.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́. Iná ò ní tán lọ́wọ́ yín o. Ọlọ́run á bá mi fọ̀pọ̀ rọ́pò fún yín o. Gbogbo àdáwọ́lé yín báyìí ó máa yọrí sí rere. Gbogbo nǹkan tẹ́ bá ń dáwọ́lé báyìí, ní orúkọ Jésù, lágbára Ọlọ́run, máa yọrí sí rere. Àní fi irú eléyìí gbà o. Àní fi irú eléyìí gbà fúnra wa. Àní gbọ́mọ sí o. Ọmọ ló máa sin wá o. Àní àwa náà dẹ̀ ní kú kékeré. Ẹ̀mí wa máa gùn, àjẹun ọmọ pẹ́pẹ́pẹ́. Pẹ́rì, ó ṣé o. Ìwọ náà ṣé o. Ó ṣé gan. Bá ń dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀rẹ́ ẹ o.
Ẹ má kí, ẹ má kí Ẹ jọ, at this point, ẹ má kí.
Ẹ bá ń dúpẹ́.
Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ẹ jọ, mo lẹ́tẹ̀, ẹ má kí mi, ẹ jọ, ẹ jọ. Ẹ̀yin tẹ̀ ń downgrade àwa UK. Ọlọ́run kí ló tọ́lọ́wọ̀n dání sí Amẹ́ríkà náà? Ẹni UK, kí ló ṣẹlẹ̀?
Ah, ìwọ náà mọ̀ náà.
Ogun, oh my God, oh my God, mo fọwọ́ gbórí lẹ́ẹ̀mẹ́ta yóò lò
Ó ṣé, mo dúpẹ́ o. Ayọ̀fẹ́.
Anyways.
Ayọ̀fẹ́, ó ṣé o. Ó ló ń taṣọ. Máa dí ẹ̀mú ẹ òwúrọ̀ aṣọ tó bá ń tà. Jẹ́
No problem, mommy, no problem, ma. Màá follow yín báyìí.
Yeah, my brother, láti snẹ́, pepper snẹ́, gbogbo snẹ́, omi snẹ́.
Ma. Ẹ ṣé gan ma. Ẹ ṣé mà.
Thank you so much, my brother.
Mo èmi náà appreciate àdúró títẹ mo mọ̀ lóore pé dúró tì mí.
Mo ti
Pé ẹ lè choose olórí ẹbí wípé ẹ ó dàn mú bọ̀ nà wípé ẹ lè choose olórí ẹbí, pé olórí ẹbí lẹ fẹ́ máa wò, mo mọ̀ lóore pé ẹ olórí ẹbí lẹ fẹ́ support, mo mọ̀ lóore.
Èmi náà fẹ́ gbàdúrà.
Mo appreciate ẹ̀yin náà, gbogbo ẹ̀yin fans mi tẹ́ dúró tì mí, mo appreciate yín. Tó yẹ pé gbogbo àwọn tí ń bá gbé wá, ẹ ń wò pé mo ti ṣèkan lánàá náà, ipe sójoojúmọ́ ni wọ́n fẹ́ máa gbéyàn wá ni ẹ máa ń ṣe. Mo appreciate ẹ, mo mọ̀ lóore mi náà.